Orúkọ mi ni Ọba Abímbọ́lá Akeem Owóadé 1. Èyí jẹ́ àkọ́kọ́ fún ìdílé Owóadé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ọ̀yọ́ àti ọmọ Yorùbá lápapọ̀ fún ìfẹ́ tí wọ́n fi hàn mí àti ìfọwọ́sowọ́pọ̀ wọn náà. Mo dúpẹ́ gidi lọ́wọ́ wọn. Wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni fún àtìlẹ́yìn yín. Mo dẹ̀ mọ̀ pé àjọṣe wa yóò dánmọ́rán, yóò jẹ́ nǹkan tí yóò wúlò fún ìlú Ọ̀yọ́ àti Yorùbá lápapọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni.
Iná ló dífá fún eléṣì ẹ̀ ọ̀wọ́ létí ti gàrí ọ̀wọ̀n. Ó jí ní kùtù àì, ó fomi ojú sògbére ire gbogbo. Òjòdó lẹ̀ àwọlé eléṣì ẹ̀. Borí pẹ́ nílẹ̀ ìjẹ́ borí pẹ́ nílẹ̀ àdìrẹ o. Borí pẹ́ nílẹ̀ òjòdó lẹ̀ àwọlé eléṣì ẹ̀. Borí pẹ́ nílẹ̀.
Fún gbogbo ọmọ Ọ̀yọ́ àti ọmọ Yorùbá lápapọ̀, mo fẹ́ kí ẹ máa retí àyípadà sí rere. Àwọn nǹkan tí mo ní ní èròǹgbà láti ṣe sí ìlú Ọ̀yọ́, lára wọn náà ni dídá ilé ìwòsàn sílẹ̀, tó fi jẹ́ pé mo ti kó àwọn ohun èlò ilé ìwòsàn náà kó wọn wọlé ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Àwọn nǹkan yìí, tí a bá dá ilé ìwòsàn yìí sílẹ̀, yóò jẹ́ nǹkan tí yóò wúlò fún ará ìlú Ọ̀yọ́, àwọn mìíràn lápapọ̀, ilẹ̀ Yorùbá, gbogbo ènìyàn ni ó jàǹfààní eléyìí tí a fẹ́ dá sílẹ̀. Yàtọ̀ sí eléyìí, tí ẹ bá wo ààfin wa, ààfin Ọ̀yọ́ ní àsìkò yìí, ẹ ó rí i pé eléyìí a ní láti tún ṣe àwọn oríṣiríṣi àtúnṣe lórí ẹ̀, nípa pé a ó ṣe ààfin ìgbàlódé tí a lè mọ̀ pé tí ó jẹ́ nǹkan ìwúrí fún gbogbo ọmọ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. A tún ń ṣe ètò náà bí a ó ṣe máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn opó wa, yálà ó lè jẹ́ pé láti máa fún wọn ní nǹkan díẹ̀díẹ̀, ó lè jẹ́ bí oúnjẹ tàbí bí owó kékeré láti fi ṣe ìrànlọ́wọ́ fún wọn. Àwọn nǹkan yìí náà ó wà lára àwọn èròǹgbà mi bí mo ṣe dé orí àlééfà yìí tí a ó máa ṣe.
Borí kan bá sunwọ̀n àràbà o. Borí kan bá sunwọ̀n àrà. Orí ọba Abímbọ́lá sunwọ̀n ìlọ́rọ̀ wá. Borí bá sunwọ̀n àrà.
Gẹ́gẹ́ bí alámòjútó àṣà àti ìṣe ní ilẹ̀ Yorùbá, àwọn èròǹgbà mi náà ni pé kí n lè gbé àṣà lárugẹ àti ìṣe Yorùbá náà lárugẹ. Lára àwọn nǹkan tí mo tún rò ní èròǹgbà ní dáadáa fún ìlú Ọ̀yọ́ ni pé kí n dá ilé ìṣura tí a ó máa kó gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé sí. Eléyìí yóò wà nínú ààfin, tí ó dẹ̀ jẹ́ nǹkan ìmúyangàn gidi tí àwọn èèyàn yóò máa wá láti gbogbo igun orílẹ̀-èdè Nàìjíríà àti òkè òkun tí wọ́n máa wò, yóò jẹ́ àmúyangàn. Àwọn nǹkan míì tí mo tún ní ní èròǹgbà láti ṣe ni pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó jẹ́ gbajúmọ̀ tí wọ́n ti ṣe nǹkan mìíràn, yálà pé bóyá pé wọ́n wà láyé ni o tàbí wọ́n ti jẹ́ olóògbé, gbogbo wọn náà la ó ṣe rántí wọn lẹ́yọ kọ̀ọ̀kan, a gbàgbé wọn.
Ìjẹ́ tẹ̀tẹ̀rẹ̀ kún dé àwo lókun. Tẹ̀tẹ̀rẹ̀ kún dé àwo lókun. Olókùkù solókun dáa.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àti ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀. A fẹ́ kí ẹ wálé o. Wọ́n ní ilé ní àbọ̀sími oko. A fẹ́ kí ẹ wálé báyìí. Ẹ wá dá iléeṣẹ́ sílẹ̀, kí ẹ gbé iléeṣẹ́ wá sí ìlú Ọ̀yọ́, kí ìlú Ọ̀yọ́ kó máa ní ìlọsíwájú, kó máa túbà, kó máa túṣẹ́. Àjọṣe wa ní eléyìí. Mo dẹ̀ mọ̀ pé láì ṣe pé bóyá pé ìrànlọ́wọ́ yín àti ìfọwọ́sowọ́pọ̀ yín, kò sí nǹkan tí mo lè dá ṣe. Mo dẹ̀ mọ̀ pé láṣẹ Èdùmàrè, Ọlọ́run yóò bá wa ṣe, ìlú Ọ̀yọ́ yóò túbà, yóò túṣẹ́. Ẹ mọ̀ lọ́rẹ̀, ẹ mọ̀ bọ́rẹ̀ o. Wọ́n ní ọ̀nà ò kí ń dí mọ́jọ́, ọ̀nà ò ní dí mọ́ yín o. Gbogbo nǹkan náà tẹ́ bá ti ń dáwọ́lé yóò mọ yọrí sí rere ni. Gbogbo igi tí elégédé bá ti fọwọ́ kàn ní sójòjò. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa yóò gbé ìlú Ọ̀yọ́ lárugẹ àti ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni.
Àgbàrá òjò tí ń bá ní ìjà àgbòdè bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọmọ ikú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń ṣọmọ tí ìyá onílé gbìn, ọmọ àkóbá ilé àdàbà òde.
Àdábá ilé akóbá òde, ibi wọn ti ń pé kó lówó gbowó kí wọ́n fàṣọtọwọ́ rẹ̀ nù, kó lè dìjà kó lè dá pọn kọ́ba aládé ń jẹ́. Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ àtìbà. Ọ̀yọ́ ló ní kárìn káyán fáńdá, Ọ̀yọ́ máa ló ní kárìn kó yẹ ní. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan o.